Ó ti yẹ máa fọ̀ Wizkid 07, mo kàn ní kí sáré drop shit ní ó ti yẹ ẹ àṣà fún mi beat. Ah, ó ti yẹ Wizkid 07. Eh? Change am for who? Rè. Mo gbọ́ pé boyfriend tó ti nísìn á ti wọ bíi 30. Mo gbọ́ pé máa ń wọlé nìkan bíi 11:30. Kọ́bá wá béèrè lọ́wọ́ wa ní pé ó lọ ṣe practice. Meanwhile, kò ní Lagos just because of birthday party. Wọ ọ̀rẹ́ mo wá sọ kó bá wọn kò yá adití. Bó ṣe ń gbẹ lórí street lọ́ ṣe ń gbé ẹ lójú títì. Bó ṣe ń jẹṣẹ́ ṣáàbì ló ṣe ń gba TikTok mighty. Tó bá tẹ bẹ̀rẹ̀ ṣù, ṣé kò yẹ kó bẹ̀rọ̀ mighty? Wẹ̀ṣá nínú street ni wọ́n ti lá ẹ bíi Jago. Ó múṣẹ́ Zlatan, ó tún dé ti Ramon Jago. Gbogbo nǹkan tó wà lára ẹ ló ti lá bíi mangrove. Èní pẹ̀lú Picasso, ọ̀la pẹ̀lú Bado. Ṣe bá náà mo rí ẹ nínú ilé tó ń jẹ Bankanel. But mo rí post ẹ tó ń jẹ chicken pẹ̀lú Kiss Daniel. Ẹ bẹ́ẹ̀ ló ṣe máa ń ṣe bí pé ìwọ nìkan ló wá sàbí. Àbò ti gbàgbé pé pátá ni logo Benz àbí. Fuck you. For Wizkid 07, look up as I drop shit.
Unofficial DMC.
Present, ó ti yẹ. Yeah.
I give them.
Rascal. Ó ti yẹ ẹ máa fọ 07. Team Trophy. Ra. Ó ti yẹ.
Onígbó.
Ó ti yẹ máa fọ. Ah, 07 is present.
Ah.
Team job. Ee. We're gonna side drop shit ni. Ah. Wọ́n ní kò mú chamador nísìnyí báyìí gbogbo wọn ti dọ̀l. Kókókó is knocking in my door nísìnyí mo ti wá dé báyìí fi sọ́nà door. Mo ti kó one nigga swapping my nigga swapping one nigga swapping. Wọ́n ní pé no sense fi the sapping lálálẹ́ mo máa swap my nigga swapping. Wos wos wo bí ṣé mo jẹ mọ́ kòǹgì sọ fún kẹ́yìn pé ìjókòó yé rédí bíi ti bèbí zombie. Wos àwa la wà ń bí innocent wọ́n bí unofficial DMC wọ́n bí wo shit and drop wọ́n bí ọ̀ṣà rántí nígbà kan lọ́wọ́ ìṣọ̀rọ̀ ṣíbí. Ah, skibi, skibi this, skibi that. I love the way you give me that. Scream it like Jimmy Chat. Ìdálùkọ́ pussycat nígboro ayé wọ́n fi ń bí sídìkà. Bèrè mi lọ́wọ́ Táyé Kẹ́hìndé Ìdòwú àbí Àlàbá. Tí mo ṣe ń ṣiṣẹ́ ní Lagos, mo gbàbẹ̀ lọ sí Yaba. Mo yá wèrè gan ní left fingers rapping for us ní kábà. Tí bá ti fún ẹwà jẹ́ kó kàbí ẹni ló ṣe máa jẹ́ rábà. Ó ti yẹ ẹ máa fọ Wizkid 07. Rascal. It's okay, I don't give the job finish.
You try, confirm.